Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kilarigbo TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.
Wọ́n ní Tinubu làwa fẹ́.
Kan tọ́nu ti Yorùbá ló kàn báyìí, and kí àwa Yorùbá kẹ́nu wá ṣọ̀kan. Tí a bá lọ, tí a bá kóra wa jáde lóríṣiríṣi, kò ní ní meaning. Kí ẹnu wa kò, kí gbogbo wa ká lè gbà aṣáájú dé ibi tá à ń lọ, because aṣáájú is someone tó yẹ pé ẹ̀yin méjì ẹ̀ lè ní issue, kẹ lọ kẹ́yìn méjì kẹ bínú kúrò. He make sure On everybody wà okay. Lagos State is the only state tí a ní Hausa, Igbo and other tribes. It's not done anywhere, to show you that it's not somebody tó jẹ́ pé ó wà tribalistic. Never wo on serving live and dead, gbogbo àwọn tó wà láyé tó ti kú gan, títí kan rí Awólọ́wọ̀, kan rí Abíọ́lá, kò sẹ́ni tó ní achievement Aṣíwájú. Ẹ mọ̀ pé àkàndá ẹ̀dá ni. 8 years ló fi rule Lagos State tí yóò sí allocation, and to God be the glory, you saw all what happened. Òun ló ṣe dáadáa jù. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé nísìnyí a ti bá wọn sọ̀rọ̀, wọ́n dẹ̀ ti agree láti jáde fún wa, because kò sẹ́ni tó ní credibility wọn. Is the best man as we speak today o. Aṣíwájú is the only man, is the best man that we can just use for this. And tí ẹnu gbogbo wa bá kò, that will make sense. Kò ní ṣe pé káwọn kan tó ṣẹ̀ṣẹ̀ máa jáde. Aṣíwájú is okay any day, anytime, tí gbogbo wa mọ̀ without even saying it. Ẹ bá wo north, báwọn northerners ṣe bọ́n ṣe fẹ́ fi ìjọba lẹ̀ tó, wọ́n mọ̀ pé Aṣíwájú is a threat to them. So àwọn kan gbàdúrà kó contest. Àwa la máa gbàdúrà pé tọ́lọ́ fún ọ okun àtagbára làwa ń gbàdúrà fún láti lè go beyond that period fún wa. Wọ́n lo 8 years wọn níbẹ̀ lágbára Ọlọ́run. Ọlọ́run á fún ọ lókun àtagbára. Àdúrà yẹn làwa kù fún ọ àti wọlé oṣù ọ̀ fún wa tí mo mọ̀ pé Ọlọ́run máa gbà fún wa, but Ọlọ́run wa bá wa fún ọ lókun dáadáa àtàlágbára agbára. To God be the glory. Alhamdulillah.
Inú mi dùn láti wà níbi inauguration Lagos State chapter of SWAGA. Ní retreat tí gbogbo lọ́balọ́ba ṣe ní 26th of August, gbogbo ọba nílùú Èkó àti adopt gómìnà wa tìlú Èkó nígbà kan rí tí ó ti wá di national leader, àti gbà wọ́n, àti fọwọ́ sí pé kán ṣe president fún ìlú Nàìjíríà, torí a gbàgbọ́ nínú vision wọn pé wọ́n lè ṣe, wọ́n kájú ẹ̀. Ọlọ́run á dẹ̀ ràn wọ́n lọ́wọ́. Fún àwọn SWAGA committee náà tí wọ́n ń ṣe iṣẹ́ takuntakun, okun àti agbára tó máa fi délẹ̀ ìlérí, Ọlọ́run á fún gbogbo wa.
Èmi ni His Royal Majesty Aholo Agano Tonio the First, Aholo of Ajala Gamade. Ọ̀rọ̀ SWAGA ó ti ju politics lọ. SWAGA is like resuscitation of our economic láti dá country padà sógo.
So tẹ́wádẹ̀ wo Bọ́lá Tinubu, ó deserve ẹ̀. Ẹ̀rọ tó ṣe lẹ́kọ̀ọ́, ẹ̀rọ bí gbogbo kò ṣe wà. Ní tèmi o, èmi support pé kí gbogbo wa support Bọ́lá Tinubu kó di ààrẹ. Tó bá di ààrẹ, insecurity á di òpin, àárísọ̀sẹ̀ finance wa, àrísọ̀sẹ̀ gbogbo glory Nàìjíríà lápapọ̀.
Orúkọ mi ni Ọba Elias Ọmọlọ́rọ̀ Adédàpọ̀, ọba ọlọ́tà tìlú Ọ̀tà Ìkòsí, Lagos State. Nípa Swaga, Aṣíwájú Bọ́lá Ahmed, South West Agenda ti 2023, lágbára lọ́hùn, lágbára àwọn ládéládé, lágbára tó ń tẹ̀lẹ̀ Aṣíwájú Bọ́lá Ahmed, gbogbo àwọn ọba lọ́balọ́ba nílùú Èkó, ní Ọ̀yọ́, ní lọ́sùn, gbogbo ọ̀nà dúró tì. Àdèmá dúró ti aṣíwájú pé torí èèyàn dáadáa. Aṣíwájú ti mú, ó ti gbé àwọn yànde ọ̀gá nílẹ̀ Nàìjíríà, ilẹ̀ Haúsá ní, ilẹ̀ Yíbò ní, ilẹ̀ Yorùbá nílẹ̀ Ṣẹ̀kírì ni. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, òun ló lè ṣe, òun ni president 2023 ní agbára Ọlọ́run. Èyí tí mo sọ lẹ́yìn ó ṣí ilẹ̀ àti orí adé ló sọ.
Kí la rí gbọ́.
Bá mi ò dán mọ́rán bọ̀, ẹ manage.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé tagbangba ló ti pápá tó ní kí lóníta gbangba ó ṣe. Ah, mo gé tiẹ̀.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé. Ẹ máa ní àǹfààní láti jẹ̀gbádùn onírúurú ìṣẹ̀lẹ̀ káàkiri àgbáyé.
Tó bá kọ wájú sí ọ kó o tá, tó bá kẹ̀yìn sí ẹ kó o tá, tó bá kù wọ nìkan kó o tún ara rẹ pa gẹ́gẹ́ bí ọmọlúàbí. Òun náà ni ọ̀rọ̀ tí a fi ṣíde ètò tòní lórí ètò Bó Ṣe Lọ lórí Kílárígbọ́ TV.
Àjọrò.
Orúkọ tèmi ni Samuel Ọláolúwa Ọlásẹ̀yìndé, tí gbogbo èèyàn mọ̀ sí Samuel Ajírébi. Inú mi dẹ̀ dùn láti wà lórí ètò yìí.
Ọ̀rọ̀ tó ń lọ.
Insecurity kò sí right from now.
Iṣẹ́ ń sìn kò sí, wọ́n dẹ̀ sọ pé ẹni tí bá ń pa kò sí nǹkan tí wọ́n máa fi lọ tí ò ní ṣe.
Wọ́n ti ta ẹ̀jẹ̀ Yorùbá sílẹ̀ jù, inú wọn ò dẹ̀ dùn fún nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí.
Nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, Ọlọ́run á jẹ́ kápá ìjọba lè ka o.
Ọ̀rọ̀ sunukun.
Kí gbogbo ẹ̀yin aráalé káàbọ̀ lẹ́ẹ̀kan sí lórí àkọ́tún ètò wa, ètò yín, Ọ̀rọ̀ Sùnùkùn. Níbí náà la màá ti máa ń gbẹnulé àwọn ọ̀rọ̀ lọ́ọ̀kan òjọ̀kan, ọ̀rọ̀ lóríṣiríṣi níbi tí gbogbo ohun tó bá ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà àti káàkiri àgbáyé lápapọ̀.
Lágbolágbo.
Security issue is a very sensitive issue in every society.
Ó máa rí kó bá yẹ ṣe ìyá bàbá rẹ̀ lónìí.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní a wà yìí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, Ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
A jẹ́ wípé ọ̀nà aláràgbà yìí dáadé ẹgbà láti sè é.
Bẹ́ẹ̀ ni, eléyìí ló ń pè ní intercontinental egg sauce.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé?
Òyìnbó force wa láti máa sọ òyìnbó ni, ìṣe tiwa, èdè tí wọ́n nìyẹn tán bí wọn mọ́ tó gbọ́ mi, so èdè tó bá náà máa gbọ́dọ̀ máa sọ.
Mo fẹ́ràn ìrẹsì àti ṣàkì àti dòdò àti ẹ̀dọ̀.
Wọ́n ti ṣe original yẹn tẹ́lẹ̀, mo gbọ́ ó dẹ̀ ta lẹ́nu rẹ̀ ní kí n jump lórí ẹ̀.
Ẹ lè sẹ́nsà mi orí mi lẹ́ máa band. Ẹ kì í ṣe investor mi, ẹ kò ṣì lọ́kẹ́.
Tẹ bá edit fíìmù tán, tẹ́ ẹ bá tí ì fi orin sí tó ń pè ní soundtrack, fíìmù èèyàn tí complete, kò tẹ̀ ní meaning.
Láti ilẹ̀ mo ti láì pé kí n máa wo fíìmù. Yẹmí My Lover má fìyà jẹ mí o.
KPK kò gbọ̀kẹ̀, Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, ẹ kàn sí Kilarigbo Live TV lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí: 09018030097 tàbí 09030069885. Ẹ tún lè kàn sí wa lórí àwọn ẹ̀rọ ayélujára wa lórí Instagram @KilarigboLiveTV, Facebook Kilarigbo, lórí Twitter @KilarigboLive. Ẹ bá wa dòwò pọ̀ kẹrẹ́rìn ayọ̀. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.
Ẹ̀yin olólùfẹ́ ètò Kí la rí gbọ́.
Ẹ káàbọ̀ lórí ètò Kí la rí gbọ́.
Orúkọ mi ni Links Otu the Fast Back Guy.
Yọlá Badmus.
Bukky Wright.
Lámìdé.
Eva.
Jimmy Jack. CDQ.
Gbẹ̀ngà Adéyínká.
Táyọ̀ Ṣọ̀bọ́lá.
Ìyábọ̀ Òjó.
Kiss Daniel.
Fírànkẹ́ Òjó Anthony.
Ẹ máa wo
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Mo wà ń bí.
Kí la rí gbọ́.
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 Kí la rí gbọ́. Ẹ máa wọ, ẹ máa fọn.
Kí la rí gbọ́.
Mo kí yín o. Òun lẹ ti ń gbọ́ ẹ.
Ẹ dúró ń bẹ̀ kẹ́ wò. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ètò gidi ni o.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Fẹ́ràn tọ́rọ̀.
Ti gbọ́ nǹkan tá a rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ètò tó dùn ní ò la rí gbọ́.
Má yí kó mẹ́.
Kí la rí gbọ́.
Bílẹ̀ kẹ́wọ̀n rí gbọ́.
Ẹ mọ bó ṣe ń lọ náà.
Kí lẹ rí gbọ́.
Máa wo program yẹn.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ẹ máa wò ó.
Ṣé ti gbọ́? Tẹ́ ẹ bá fọwọ́ kan tẹlifíṣàn yẹn, má gbé kúrò.
Kí lẹ gbọ́.
Èdè tó bá náà máa gbọ́dọ̀ máa sọ.
Kí la rí gbọ́ náà ni.
Kí la rí gbọ́.
Kí ni gbogbo wa rí gbọ́?